Yeah, mo kí gbogbo ojú tó ń wò mí àti gbogbo etí tó ń gbọ́ mi. Ẹ jẹ́ á wù mí kí n sọ kínní ní èdè Yorùbá. Ẹ jẹ́ ká gbàdúrà fún bàbá Tinubu gan ni. Jẹ́ kí bàbá Tinubu náà kán ṣọ́ra, kán wo ẹ̀yìn wọn. Kì í ṣe gbogbo àwọn tó súnmọ́ bàbá yìí ló ń bá bàbá yìí sọ̀rọ̀ tọrọ kiri. Kì í ṣe gbogbo àwọn tó súnmọ́ wọn ló ń fẹ́ ìlọsíwájú wọn o. Ẹlòmíì, ihun tí wọ́n máa jẹ náà ń wá. Bẹ́ẹ̀ ni, ó ti wà nínú ìwé Second Timothy chapter 2, chapter 3. Second, yeah, Second Timothy chapter 3, pé on the last day, perilous time shall come. People shall be lovers of themselves. Àwọn èèyàn máa nífẹ̀ẹ́ ara wọn. They will like to place their wants first before God and men. So they will always like to make sure that interest wọn ni wọ́n achieve. So people are very selfish. They are so arrogant. They are so proud. Even ìlú tá a wà yìí ní ìlú London, tẹ́ bá wò ó dáadáa, in London, pride is a priority. Everybody ìgbéraga, gígara, gígara, ìgbéraga. Kò síbi tí ò sí. Ó wà nínú ìjọ, ó wà láwùjọ, ó wà nínú ẹgbẹ́, ó wà níbi iṣẹ́, ó wà everywhere. So bẹ́ẹ̀ náà ló ṣe rí Nàìjíríà, bẹ́ẹ̀ náà ló ṣe rí láàárín àwọn olóṣèlú. Ó wà nínú àwọn tó súnmọ́ bàbá Tinubu. Ìfẹ́ inú olúkálùkù wọn, then arrogance. Wọ́n wà àwọn kíyàn wà arrogant, then kíyàn wà too proud, then kíyàn wà selfish. Ẹ̀hẹ́n, òun náà ni a tún lè pè ní ìfẹ́ ara ẹni tẹnìkan. Ṣe rí òṣèlú 2027 tó ń bọ̀ yìí, ìdìbò yìí rádà, ó máa fẹ́ lọ́wọ́ kan ní kí bàbá Tinubu kan fura. Mo rí i pé àwọn tó súnmọ́ bàbá Tinubu, wọ́n tó ń campaign fún bàbá Tinubu, wọ́n wá lọ sáàrin àwọn èèyàn, wọ́n á bẹ̀rẹ̀ sí fún àwọn èèyàn ní candy. Candy yẹn bí rectangular square báyìí ni. Àwọn kan jẹ́ green, àwọn kan jẹ́ bí purple pink or light, let's say very light purple. Kò jọ pink, kò jọ purple, let's say very light purple. So candy yẹn, candy náà mo lè pè é bẹ́ẹ̀, kì í ṣe candy oníṣúgà báyẹn, kì í ṣe candy oníṣúgà báyẹn bẹ́ẹ̀. Candy yẹn, ẹ̀yìn ẹ̀ hard bẹ́ẹ̀, nínú ẹ̀ nǹkan kan wà nínú ẹ̀ tó dàbí milk àti chocolate tó ń mix papọ̀ nínú candy yẹn, bíi sweet báyìí bẹ́ẹ̀, kì í ṣe sweet àwọn oníṣúgà yẹn. Ẹ̀yìn ẹ̀ náà hard díẹ̀, but nínú ẹ̀ ó ní nǹkan kan tó dàbí chocolate, bíi chocolate àti milk tó ń mix papọ̀, kékeré báyìí ni bẹ́ẹ̀, kìtà ẹ̀ lé bíi sweet tí wọ́n bá ń la bẹ̀, tí wọ́n bá máa jẹ́ báyìí, tí wọ́n bá ti fẹ́ dé inú ẹ̀ tán, kíní yẹn máa tú síyàn lẹ́nu, á dàbí milk àti chocolate. Òun mo rí tí àwọn tó ń campaign fún bàbá Tinubu tó ń fún àwọn èèyàn lóríṣiríṣi. Àwọn èèyàn wá tún yá, wọ́n tún yá yá, wọ́n tún yẹ̀yẹ̀, wọ́n ń gbà á, wọ́n ń pariwo, wọ́n hail Tinubu, Tinubu la máa dìbò fún, Tinubu la máa dìbò fún. Wọ́n hail bàbá Tinubu, wọ́n ń gba candy yẹn lọ́wọ́ àwọn tó ń campaign fún bàbá Tinubu. Ṣùgbọ́n bí àwọn tó ń fún wọn yẹn bọ́n ṣe ń yíṣẹ̀ padà báyìí, bẹ́ẹ̀ làwọn tó ń gba candy yẹn, bẹ́ẹ̀ náà ń jùlẹ̀, bẹ́ẹ̀ náà ń ju candy yẹn lẹ̀, bẹ́ẹ̀ náà ń ju candy yẹn lẹ̀. Candy yẹn tó ń gbà yẹn, ó wá pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ, ó pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ. Kí ni sweet tó ń gbà yẹn lọ́wọ́ àwọn tó ń campaign fún bàbá Tinubu yẹn, ó ti wá pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ táwọn èèyàn gan mọ̀. So later làwa kọ̀ọ̀kan wá ń pè wọ́n pé, "Ẹ wo lẹ, ẹ wo nǹkan tẹ́ fáwọn èèyàn, òun náà jù sílẹ̀ yìí, wọ́n gbà yẹbẹ́ ni wọ́n gbà ni wọ́n ṣe ń jùlẹ̀ báyìí." So kí ni ìtumọ̀ kíní? Ẹ̀tàn àti ojú, ìfẹ́ ojú lásán, ìfẹ́ ojú lásán òun ni o. So àwọn tí a wá pè padà pé ẹ wá wo nǹkan tẹ́ fún àwọn èèyàn, òun náà wọ́n ń jùlẹ̀ yìí, ṣùgbọ́n wọ́n gbà á pẹ̀lú ẹ̀rín àtọ̀yàyà lọ́wọ́ yín, òun náà lọ́n tún jùlẹ̀ yìí. Wọ́n á ní pé, "Ah, irú kí leléyìí?" Wọ́n fẹ́ máa ṣá pé káwọn tún máa ṣá padà, pé kán máa ṣá, kán tún máa fún àwọn èèyàn. Wọ́n tún wá ní tẹ́ bá tún ṣá, tẹ́ tún fún wọn, wọ́n á tún ní ẹ tún fún wọn ní nǹkan tó ti wà contaminated, wọ́n á tún bu yín. Tẹ́ bá tún ní kẹ́ máa ṣá, kẹ́ tún máa fún àwọn èèyàn, wọ́n á tún bu yín. So ẹ ṣáà ra fílẹ̀ bẹ́ẹ̀ kó jẹ́ bí ẹ̀rí pé wọ́n gbà. So kí ni mo fẹ́ fàyọ? Mi ì fẹ́ sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, but ẹ̀mí kan sọ mi pé kí n sọ síta, torí èmi gan kì í ṣe pé kíní ẹlẹ́ṣẹ̀ ní gbogbo akọ́lọ́n dáríjì wá. But nínú ìwé Joel chapter 2 verse 28, mo rí kà ń bẹ̀ pé, "And afterward I will pour out my spirit unto all men, all people, and your sons and daughters shall prophesy. Your men, your old men Your young men, everybody. So mo believe pé ọ̀rọ̀ yìí ló ń ṣe lásìkò tá a wà yìí, torí òpin ayé la wà. Òpin ayé ti dé tán, òpin ayé la wà. Tá bá dẹ̀ wò nínú ìwé Second Timothy chapter 3, ó sọ, ó ní, "On the last day perilous times shall come, and people shall be lovers of themselves." Apostle Paul ló ń sọ̀rọ̀ yìí sí Timothy nígbà tí ó ti ń dé òpin eré ìje ẹ̀, òpin iṣẹ́ ìránṣẹ́. Ó ń fi sọ fún Timothy kí Timothy ṣọ́ra dẹ̀ kó má banú jẹ́, torí oríṣiríṣi nǹkan ló máa máa ṣẹlẹ̀. Àwọn èèyàn máa jẹ́ onífẹ̀ẹ́ ara wọn. They will be lovers of themselves, they be selfish, they be arrogant. And this thing is happening now. It's happening in the world, it's happening in Nigeria, it's happening all over the world. Even here where we are now, pride is priority. Everybody is so proud, so arrogant, so disrespectful everywhere. So bẹ́ẹ̀ náà ló ṣe wà káàkiri. Eléyìí ń fi ọ̀rọ̀ ìwé mímọ́, ó fi múlẹ̀, ó fi múlẹ̀. So ibẹ̀ yẹn kàn mú lọ, mo kàn fi ṣàpẹẹrẹ yìí ni, torí lásán kọ́ lọ́lọ́run kọ̀ọ̀kan fi kínní hàn mí lásán kọ́. Èmi sọ pé èmi ṣe irú èmi ló yẹ kí n máa sọ gbogbo eléyìí báyìí, but oore ọ̀fẹ́ àti àánú ni mo gbà tọ́lọ́run fi fún mi ní oore ọ̀fẹ́ báyìí àti ẹ̀bùn báyìí. Èmi sọ pé láyé ìgbà kan àwa á ti mú nǹkan lọ, á ti ṣe fàájì lọ, á ti ṣe gbẹ lọ. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So ó lágbára gan bí mo ṣe rí kinní yẹn, ó rí gan, ó rí gan, torí ẹ̀ mo fi sọ pé kì í ṣojú lásán lè kí bàbá Tinubu kàn fura, kàn fura. Àwọn tó súnmọ́ wọn, alábọ̀dé pọ̀ nù wọn dẹ̀ kàn ṣọ́ra fún àwọn Fúlàní. Bàbá Tinubu, ẹ ṣọ́ra fún àwọn Fúlàní, ẹ ṣọ́ra fún Shettima, ẹ ṣọ́ra fún Sardauna of Sokoto. Ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà kọ́ leléyìí o, kì í jẹ́ tí bàbá tọmọ kó má láàlá o. Ẹni mi ò ṣe ni, èèyàn mi ò ṣèyàn, kò ṣeé fi wá láàárọ̀ lásán o, torí pé Tinubu ń fìyà jẹ àbí alẹ́ sọ pé ìjọba Tinubu ó ní wá lára, ó ṣe gbẹ ká sọ pé àní sòótọ́ fún èèyàn tiwa o. Èèyàn tiwa ni àwọn Fúlàní náà. Ẹ̀rí bọ́n yẹn ń ṣayé, ẹ̀rí bọ́n yẹn ń ṣe. Kí bàbá Tinubu kán ṣọ́ra fún àwọn Fúlàní, àní kán dẹ̀ ṣọ́ra fún àwọn kan, àwọn ọmọ àlè kan tí wà nílẹ̀ Yorùbá tán máa gbàbọ̀dẹ̀ fún bàbá Tinubu nítorí ìmọ̀tara ẹni nìkan àti selfishness tiwọn, tara ni wọn, tara wọn nìkan náà ń dù. Wọ́n máa bribe wọn, wọ́n máa fún wọn lówó, àwọn Fúlàní máa lò wọ́n. Even gan àwọn Shettima, gbogbo wọn, Sultan of Sokoto, Emir of Ìlọrin, gbogbo àwọn people yẹn àtàwọn ọmọ àlè kan nílẹ̀ Yorùbá, kí bàbá Tinubu ṣọ́ra fún wọn, kán ṣọ́ra fún wọn, kán má gbẹ́kẹ̀lé wọn. Wọ́n máa lò wọ́n at the end of the day. Tó bá kú 11 hour báyìí, wọ́n máa betray bàbá Tinubu. Kí bàbá Tinubu ṣọ́ra, kán ṣọ́ra gidigidi gan, kán ṣọ́ra gidi, kán má gbẹ́kẹ̀lé anybody, kán má gbẹ́kẹ̀lé anybody o. Àwọn tẹ́ bá máa lò fún nǹkan pàtàkì, àwọn nǹkan tó jẹ́ secret secret, ìbá dáa kẹ́ yọ àwọn people yìí kúrò ńbẹ̀ o, kẹ́ yọ wọn kúrò ńbẹ̀ o. Bàbá Tinubu, kẹ́ yọ wọn kúrò ńbẹ̀. Wọ́n máa lò wọ́n. Shettima bó ṣe wà yẹn, nǹkan tó fi ń farabalẹ̀ ni wípé tí bàbá Tinubu bá kúrò ńbẹ̀ tán, òun ló kàn. Dẹ̀ kò fi bẹ́ẹ̀ ṣara farabalẹ̀ gan. Ó ń gbègbèsè kan bí ẹ̀jẹ̀ ń dè mọ́. Bàbá yìí ń gbègbèsè kan torí àfẹ́ sọ̀rọ̀ jù tó wá ní kẹ́ lọ mú ẹ̀rí wá, kẹ́ lọ mú ẹ̀rí wá, kẹ́ lọ mú ẹ̀rí wá. Wẹ́ tó bá kọjú sí ẹ kó tá, tó bá kọ̀yìn sí ẹ kó tá, tó bá kú ọ nìkan kó túmọ̀ ara rẹ̀ pa. Bàbá Tinubu, ẹ ṣọ́ra. Then àmọ̀ràn fún bàbá Tinubu, ẹ bá fi Nnamdi Kanu sílẹ̀ o, kẹ́ ẹ fi ṣe end of the year package fún àwọn Ìgbò. Ẹ fi Nnamdi Kanu lẹ̀. Tó bá ṣeé ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba Nàìjíríà láti máa pardon àwọn terrorist, láti máa pardon àwọn ISWAP, láti àwọn Boko Haram, tán tún assimilate wọn, tán tún enlist wọn sínú Nigeria military. Ah ah, bó lọ bọ́ ṣe ṣorí tí náà kí o ṣe. Bàbá Tinubu, ẹ jọ̀ọ́ tí Ọlọ́run, ẹ jẹ́ ká fọ̀rọ̀ ra ni wo. Ẹ jọ̀ọ́, àwọn Ohanaeze tán wà lẹ́yìn pé tán ń sọ pé kẹ́ má fi àwọn kan nínú àwọn Ohanaeze, àwọn ọmọ Ìgbò tán ní pé kẹ́ má fi Nnamdi Kanu lẹ̀, ẹ má dá wọn lóhùn o. Option A4 náà ń lò fún yín o. Bàbá Tinubu, wọ́n fẹ́ bà ìjọba yín jẹ́ ni o. They are trying all their effort to truncate your effort. They are trying all what they can to make sure that your government suffers huge setback and your second chance, your second term ambition is truncated or is forfeited. So bàbá Tinubu, ẹ má dá àwọn ọmọ Ìgbò yẹn lóhùn tán ní pé kẹ́ má fi Nnamdi Kanu sílẹ̀ o. Ẹ fi Nnamdi Kanu sílẹ̀, kẹ́ fi ṣe end of the year package fún àwọn ará Ìgbò, fún àwọn ọmọ ẹ̀yà Ìgbò, torí wọ́n Nàìjíríà ń dáríjì àwọn Boko Haram, àwọn tó tún pààyàn, wọ́n tún fún wọn ní life imprisonment instead of wọ́n pa wọ́n. Ẹ́ irú ìlú wo la wà? Bàbá Tinubu, ẹ jọ, kí bàbá yìí ṣe ìwádìí dáadáa. Àwọn tó súnmọ́ bàbá yìí, wọ́n ń gbàbọ̀dẹ̀ fún bàbá yìí o. Wọ́n dẹ̀ ń jẹ́ lẹ́sẹ̀ gan, seriously, wọ́n ń jẹ́ bàbá Tinubu lẹ́sẹ̀. Kí bàbá Tinubu ṣọ́ra, kán ṣọ́ra, kán ṣọ́ra gan ni, kán ṣọ́ra, kán ṣọ́ra. Ẹ sọ fún bàbá Tinubu kán ṣọ́ra gan. Àwa nífẹ̀ẹ́ yín torí Sunday Igboho.
La fi nífẹ̀ẹ́ yìí o, la fi sọ gbélé yìí torí ìgbésẹ̀ tí bàbá Tinubu gbé lórí ọ̀rọ̀ Chief Sunday Igboho. Àwa ṣe gbélé yìí torí nǹkan kan nìyẹn máa ṣe tó máa fi rí àánú gbà. Eléyìí tí Tinubu ṣe yìí, ó rí àánú gbà. Àwa ń gbàdúrà fún, à ń gbàdúrà fún kọ́lọ́run pa gbogbo àṣìṣe rẹ̀. We all have our Achilles heels. Nobody is perfect. If God should mark iniquity, no one will stand. We have our shortcomings all. Nobody is perfect. Wọ́n ti bà Nàìjíríà jẹ́ gan ju gbogbo kìíní lọ. Bọ́n lọ gbé áńgẹ́lì wá látọ̀run, àwọn èèyàn tó máa máa blame ẹ̀ ni pé ah, àsìkò Tinubu ó tiẹ̀ tún dáa ju ti áńgẹ́lì tán lọ gbé wá látọ̀run yìí gan pàápàá. Bó ṣe máa rí nìyẹn, torí ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù, ẹ̀jẹ̀ aláìṣẹ̀, ìjẹgúdújẹrá, ìmọ̀tara ẹni nìkan, ìpanilẹ́kún, ìpayínkeke, àìṣòótọ́, corruption, ó ti pọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ti pọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú Ọlọ́run dẹ̀ dùn sí i. Ó pẹ̀lú nǹkan tó ń affect wa. Gbogbo bọ́ọ̀ tá à ń gbá nǹkan kan táwọn ọmọ wa, àwọn ọmọ bọ́ọ̀ gbá, wọ́n mọ gbogbo ẹ̀ ṣe bẹ̀. Tó bá yá, tó bá di pé kán wá perform, kán gba global kínní award, kán gba kínní, wọ́n máa fumble because inú Ọlọ́run ò dùn sí ọ̀rọ̀ yẹn deep gan. But tá a bá ń sọ, àwọn ẹlòmíì máa tún bá ti ń wíru làwọn ò mọ wíru ibi tó yé wọn mọ nìyẹn. Ẹ̀já gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ní tèmi ń sọ nísìnyí ni pé kí bàbá Tinubu kan fura. Then olóyè Sunday Igboho, kí n tẹ̀ tó lọ síbẹ̀ yẹn, ẹ jẹ́ n tún tẹ̀ mọ́ bàbá Tinubu létí, kí n tẹ̀ mọ́ létí. Mo rí i pé àwọn tó ń campaign fún yín, àwọn tó ń campaign fún yín, wọ́n fún àwọn èèyàn ní candy, bí candy, bí sweet báyìí, bí rectangular shape ni. Ó wá jẹ́ colour green and colour light purple, kò jọ purple, kò jọ pink. But candy yẹn, ẹ̀yìn ẹ̀ hard díẹ̀, bí sweet, ó hard díẹ̀, but nínú ẹ̀ ó ní milk àti bí chocolate nínú tó ládìídùn gan. Àdídùn ẹ̀ dùn gan, tó yẹ pé tí wọ́n bá ti ń la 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 la, tó bá kan bẹ̀ yẹn, tàbí tí wọ́n bá fi eyín gé jẹ, tó bá kan bẹ̀ yẹn, kíní yẹn máa tú síyàn lẹ́nu, tó máa dùn gan, bí milk báyìí àti kíní ni àti chocolate ni kíní yẹn ṣe rí. Ṣùgbọ́n ìyàlẹ́nu ni wípé nínú bí tèmi rí ni o, nínú nǹkan tèmi rí ni o, ìyàlẹ́nu ni wípé báwọn tó ń campaign fún yín bọ́n ṣe ń fún àwọn èèyàn ní candy yẹn, tó ń fún àwọn èèyàn ní kíní sweet yẹn, àwọn èèyàn ń gbà á tẹ̀ríntọ̀yàyà lójú ayé ni o. Wọ́n ṣojú ayé ni o, wọ́n ń gbà á tẹ̀ríntọ̀yàyà. Ṣùgbọ́n báwọn tó ń polongo fún Tinubu ṣe ń yí padà báyìí lẹ́yìn ìgbà tán fún wọn ní candy yẹn tán, làwọn èèyàn ń wò ó, wọ́n kàn jùlẹ̀ ni, wọ́n ń jùlẹ̀, wọ́n ń jùlẹ̀, wọ́n ń jùlẹ̀, wọ́n ń jùlẹ̀, ó wá pọ̀lẹ̀ rẹpẹtẹ. Ah, irú kí leléyìí? Bẹ́ẹ̀ ni àwa kan la bá dìde, la bá ń pe àwọn yẹn padà pé ẹ wá o, ẹ wá, ẹ wá, ẹ wò nǹkan tẹ fún àwọn èèyàn, ẹ wò nǹkan tẹ fún wọn, àwọn candy tẹ fún wọn, wọ́n mà ti ń jùlẹ̀, òun rèé, òun rèé, òun rèé. Bọ́n ṣe ń wulẹ̀ rẹpẹtẹ rẹpẹtẹ, wọ́n ti jùlẹ̀. Wọ́n á ní, ah, kí leléyìí? Wọ́n tún ní kán tún ṣá, pé kán tún ṣá, kán máa lọ fún wọn padà pé ẹ gbà, ẹ gbà. Wọ́n tún ní tẹ́ bá tún ṣá, tẹ́ bá tún fún wọn, wọ́n á ní ẹ̀ ń fún wọn ní contaminated food láti jẹ, pé ẹ fẹ́ pa wọ́n ni, pé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ tẹ́ ayé lọ́rùn, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ tẹ́ ayé lọ́rùn. Wọ́n wá ń ṣe bẹ́ẹ̀ ni pé dẹmọ ni mo wà, bó o rọ́wọ́ mi ò rínú mi, dẹmọ ni mo wà. So kí bàbá Tinubu kàn fura, kàn fura, kàn fura. Èmi rí àyànmọ́ bàbá Tinubu bí ọmọ tó ti àpáta dìde láti kékeré, tó yẹ pé ogun pọ̀ fún gan, tó yẹ pé Ọlọ́run nífẹ̀ẹ́, Ọlọ́run nífẹ̀ẹ́ gan, Ọlọ́run dẹ̀ fún lórí ọ̀fẹ́ gan, Ọlọ́run nífẹ̀ẹ́. Ó dàbí ọ̀rọ̀ Dáfídì ni. Dáfídì ṣàṣemáṣe, ó jẹun tí a pèsè fún sacrifice, ó jẹ́ fún nílé Ọlọ́run, àwọn búrẹ́dì tí wọ́n fi ń ṣe oúnjẹ alẹ́ Olúwa tó ń ṣe, ó jẹ́, ó jẹ́. Ọlọ́run dáríjì. Nígbà tó ń bọ̀ látogun, ó gba ìyàwó Ùráyà, Ọlọ́run dáríjì. Lára ẹ̀ náà ni ọmọ ẹ̀ tí wàá tú lọmọ ẹ̀ tí wàá jẹ́, ó tó wàá jẹ́ ọba tó ní ọgbọ́n jù ní gbogbo àgbáyé. So èmi kàn rí pé bàbá Tinubu láti kékeré wọn bọ́n ti ń dàgbà wá, Ọlọ́run nífẹ̀ẹ́ wọn. Àkàndá èèyàn ni wọ́n. Ọlọ́run kò nífẹ̀ẹ́ wọn fún nǹkan kan tó ju wa tó pamọ́ sí. Ẹ wo gba òṣèlú 2023 yẹn, àwọn ò support bàbá Tinubu. Ọmọ ilé Sowore lèmi, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ọmọ ilé Sowore ni èmi ń jà fún. Ẹ wá wo nǹkan tí Sowore tá à ń jà fún, ẹ wo nǹkan tóun náà ń ṣe nísìn, ẹ wo nǹkan tóun náà ń dánwò nísìn. So ihun tó bá mọ̀ ló mọ̀, èyí tó mọ̀ ò mọ̀, èyí tó mọ̀ lèyí tọ́lọ́run fẹ́ kó mọ̀, èyí tó mọ̀ lèyí tọ́lọ́run ò fẹ́ kó mọ̀. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, èyí tó mọ̀ ó pọ̀ ju èyí tó mọ̀ lọ. Ọlọ́run ní ìbẹ̀rẹ̀ àti òpin ọgbọ́n.
Àti òpin àti òpin àti àìlópin ọgbọ́n. So ibi tá a mọ̀ dé, ibi tí Ọlọ́run bá fi, òun ni ibi tí Ọlọ́run bá fi hàn wá dé. So ìṣípayá yìí, mi kàn fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, mo á ní pé ẹ̀mí ẹ̀ wá sọ pé kí n sọ pé ó nídìí fún ara ẹni tí à ń pè ní Bàbá Tinubu yìí, tó nídìí kí n sọ fún wọn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí fídíò yìí kó get across sí Bàbá Tinubu. Kán ṣọ́ra, kán ṣọ́ra, kán ṣọ́ra, kán má gbára léèyàn, kán ṣọ́ra. Gbogbo ìgbésẹ̀ tó ń gbé, kán má rò pé ó tẹ́ àwọn èèyàn nú o, ó tẹ́ àwọn kan lọ́rùn o, pé gbogbo èèyàn ló tẹ́ lọ́rùn o. Then again, President Bola Ahmed Tinubu should not rule out the possibility of coup, military coup happening again. Don't rule out the possibility o. Àgbàrá òjò kò náà ò nílé wó, onílé ni ò ní gbà fún. Then ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ilẹ̀ òtún Ifẹ̀, ó dọwọ́ Bàbá Tinubu o, ó dọwọ́ Bàbá Tinubu. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kó dàbí ọ̀rọ̀ Ìlọrin nígbà ayé Àfọ̀njá. Nísìnyí báyìí, gbogbo ìgbà tá a bá ti ń rí nǹkan táwọn ará Ìlọrin tó ń ṣe, irú àwọn barrister US Imam, gbogbo wọn tí wọ́n náà wọn ò fẹ́ ìrù ẹkùn tàbí Sunday Igboho, ó dà pé àwọn ẹ̀ tiẹ̀ láàrùn ọpọlọ. And these people are disgrace to Nigeria Bar Association. They are disgrace. Mi mọ maybe gbogbo LLB wọn, gbogbo NBA wọn tán gbà, àwọn barrister, lawyer Àjàsá, barrister US Imam, they should go and dump all this thing. They should go and dump their certificate in the dustbin because they are disgrace to the àwọn NBA, Nigeria Bar Association, àtàwọn lawyers, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. They are disgrace to them. So ẹ má jẹ́ gbogbo torí gbogbo ìgbà tá a bá ti rántí ọ̀rọ̀ àwọn people ní Ìlọrin la máa lọ nínú wa máa ń ọkàn wa kì í fi bẹ́ẹ̀ ṣàdúrà fún Àfọ̀njá. Bẹ́ẹ̀ ni, ọkàn wa kì í fi bẹ́ẹ̀ ṣàdúrà fún Àfọ̀njá torí nǹkan tó ṣe òun ló làwọn ọmọ yẹn ń jẹ́. Àwọn bàbá tí wọ́n ti jẹ èso àjàrà, eyín wa ń kọ àwọn ọmọ. So President Bola Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, be careful. Even gan, ẹ má gbẹ́kẹ̀lé Shettima, ẹ má gbẹ́kẹ̀lé Shettima. Àwọn Fúlàní, wọ́n ń dọdẹ yín gan o, wọ́n ń dọdẹ yín gan o. Di seriously in tí Ọlọ́run fi ń han àwọn ọmọ ẹ̀ nísìnyí, kí ṣe gbogbo ẹ̀ ni wọ́n máa sọ lórí afẹ́fẹ́, kí ṣe gbogbo ẹ̀ ló ṣe sọ lórí afẹ́fẹ́ torí ó heavy gan. Then for security olúkálùkù wa náà, àti pé kí ni àwọn èèyàn máa sọ, ẹlòmíì bẹ́ẹ̀ tí ń sọ, bẹ́ẹ̀ tí ń wíru ni ó mọ wíru. Tàbá tí ń sọ pé ah, àwọn á máa sọ bí torí àwọn náà ń rí jẹ nídìí ìbàjẹ́, àti pé àwọn ọmọ àlè ti pọ̀ ńlẹ̀ Yorùbá tó ń ti gbàbọ̀dè, àti pé òpin ayé la wà, gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú ìwé Second Timothy chapter 3 yẹn. Òpin ayé la wà, olúkálùkù ló ń jà fún ìfẹ́ ìmọ̀tara ẹni nìkan, ìmọ̀tara ẹni nìkan tí wọ́n nìkan ni wọ́n ń jà fún, kì í ṣe fún gbogbo èèyàn. Bẹ́ẹ̀ ni. So Bàbá Tinubu, ẹ ṣọ́ra jẹ́. Olóyè Sunday Igboho, mo bẹ̀ yín, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, ẹ wà careful gan ni. Ẹ wẹ̀ yín o, ẹ wà careful. Ẹ má gbẹ́kẹ̀lé àwọn èèyàn, ẹ má gbẹ́kẹ̀lé àwọn èèyàn ju o. Ẹ dá tiyín mọ̀. Kọ́lọ́run aláàánú kó fún yín ní oore ọ̀fẹ́ láti power, I mean power to spirit to discern, láti dá àwọn èèyàn tí yín mọ̀. Ẹ wà careful gan ni, ẹ wà careful. Then President Bola Ahmed Tinubu, please release Nnamdi Kanu. If it's possible for you, for Nigeria government to free these terrorists, Boko Haram, Al-Qaeda, ISWAP, if it's possible for Nigeria government to give them state pardon and enlist them in Nigeria army, why is it difficult for them to pardon Nnamdi Kanu, who have not committed such magnitude of atrocity or criminality? Why? Why? This man is just fighting for the people, for the freedom of his people. It is constitutional that self-determination, our constitution or human rights allow self-determination agitation. So there's nothing bad in that. So mo fi àsìkò, ẹ jẹ́ mi fẹ́ kí fídíò èkó gùn, so let me just end it now. Mo ń fi àsìkò yìí ṣe ìkìlọ̀ fún Bàbá Tinubu, kán wẹ̀yìn wọn wò, I mean kán fura, kán fura o, kán fura, kán fura. Àá náà máa gbàdúrà fún yín. Àá tá à ń gbàdúrà fún yín gan, àwa gan tọ́lọ́run bá ń sàmì ẹ̀ṣẹ̀, kò sí bàbá ẹni tó máa dúró. So Ọlọ́run á máa wà pẹ̀lú yín o. Ọlọ́run á máa dáàbò bo gbogbo wa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ṣera yín lẹ́ẹ̀kan lẹ́yọ̀kan, ẹ ṣera yín lọ́kan. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Ọmọ Yorùbá, ọmọ Òtún Ifẹ̀, ẹ jẹ́ ká ṣera wa lọ́kan o, ẹ jẹ́ ká ṣera wa lọ́kan o. Ẹ má yẹ ká dára wa, ẹ má yẹ ká bára wa jà. Àsìkò ti tó tó yẹ ká ṣe ọ̀kan. Ire o, ó dàbọ̀ o, àlàáfíà fún gbogbo yín o.
Àmì Ọlọ́run, ààbò Ọlọ́run á dájú lórí gbogbo wọn. Ire o, bye bye.